Doing?
Mi ò lè parọ́ fún yín, mi ò lówó ńlẹ̀. Tí n bá lówó ńlẹ̀, máa sọ fún yín.
O ò lówó lé àbí? O ò ní owó lé àbí?
Àgbàlagbà ni mí, mi ò ṣọmọ kékeré.
Kò sí wàhálà.
Lówó ńlẹ̀, máa sọ fún yín.
O nǹkan tó ń jẹ́ kó yé mi sí pé àgbàlagbà ò kí ń parọ́ àbí? Má worry, má worry.
Wá, kí nǹkan tó happen gan? Ṣé òun wá ẹ̀yìn wa ni? Ṣé òun tí wọ́n jà ń kọ́ ní orúkọ mi o? Ìka ń gbẹ́jú mi, ọmọ àgọ́ kà ní wọ́n bí mi sí ká bá ṣèkà fún ẹ. Òní dúró wo tán o, ó máa jábọ̀ dànù ni o.
O má jẹ́ kó máa là wá lóògùn. Ẹ madam, ẹ gbórí sókè láìpẹ́ kó rọ̀bọ̀ sí.
Bàbá Ṣọlá. Bàbá Ṣọlá, ẹ gbowó yìí jáde, Ṣọlá gbowó ránṣẹ́ sí yẹn, ẹ gbowó jáde.
Ṣé owó wà nulẹ̀?
Owó wà nílé.
Aláyé, for the last time, tó bá wá parọ́, màá kọ́ fi ìbọn já etí ẹ̀ dànù. Tó bá tún wá parọ́ lẹ́ẹ̀kejì, máa fọ́ kókó sẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀mí ẹ̀ lọ́ra rẹ̀ tún yìí máa gbé owó. Ṣé owó wà nulẹ̀ àbí kò sí nulẹ̀?
Ẹ̀rù kan ló bá yá Ṣọlá, ẹ̀rù kan ló bá yá Ṣọlá, kò sówó ní.
Kò sí owó àbí? Kò sówó nulẹ̀ àbí? Mo monitor ẹ. Bó o ṣe wọ bank, bó o ṣe gba owó yẹn, bó o ṣe jáde, bó o ṣe pe àbókí pé in the next 2 hours ò ń bọ̀ wá bá a lọ́fíìsì, kò fẹ́ dé ilé kó kàn jẹun, kó relax. Sórí pé gbogbo nǹkan tá à ń sọ yìí ló yé. Báàgì tó fi gbé mọ́mọ́ kọ́ lọ ẹ̀, ṣé owó wà bí kò sí? Ó yẹ kí ni owó wà nulẹ̀, àtowó olówó àtowó ẹni kọ́. Àti dídá wọlé kò wọlé fún mi, àbí bọ́ fọ́ orí gbogbo yẹn bọ̀ wọlé fún mi.
Gbábúrò ní yín mo kiri mo yẹ.
Guide.
Ẹjọ́, ẹ ṣàánú mi o, ó ti lọ gbówó wá o.
Tó bá dún kọ̀kọ̀ dúpẹ́ jẹ́.
Mi ò dún owó. Ẹjọ́, ẹjọ́.
Tó máa ń bí mi nù lélẹ̀ ẹ, tó máa ń bí mi nù lélẹ̀.
Èyí bá gbàyà yìí.
Owó olówó ni àbí? Máa ṣàmì nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Ọwọ́ akọ̀kẹ́, wàá máa rí bá ti ṣe, wàá rọ́nà gbé gbà, wàá tún ṣe times two ilé àtúnlé wàá gbé.
Ẹ bá mi.
Mo ní kò ṣàmì sókè, wàá ṣe times three ẹ̀ àtúnlé wàá gbé.
Àtúwọ́ máa gbé.
Movement.
Tẹ́ bá dúpẹ́ kẹ́, ẹ kò dúpẹ́ kẹ́.
Chief, chief. Mo mọ̀ ẹ́, irú èèyàn tó dínú bíi tiẹ̀ yìí, ó máa lágídí, ó dẹ̀ máa ní kànú. Mi ìdẹ̀bẹ́ kò ṣe kàfárábìnrin torí orí ló ṣe fún ẹ. Ẹ́ so tá a bá lọ tán, òun ló máa kì mọ́lẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí lù, tó máa fi kọ́ra mọ́ ẹ ló jẹ́ kó gbówó lọ, ló jẹ́ kó gbówó lọ. Madam, ẹ jẹ́ kí n ràn yín náà lọ́wọ́. Movement.
Mo kú ọ! Bàbá Ṣọlá! Bàbá Ṣọlá, mo kú ọ! Ẹ gbà mí o! Bàbá Ṣọlá! Bàbá Ṣọlá! Ayé mi bàjẹ́ o! Bàbá Ṣọlá, wọ́n ti gbówó jáde o! Wọ́n ti gbówó jáde.
Movement. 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 Movement.
Ah, ó lágbára.
Ikú tó ń pojú bẹ́ẹ̀ ní sì ń pòwe fún ní kábíyèsí.
Ẹ ń wò mí. Àṣìpa ti lọ náà nù.
Ó ti lọ. Ó lọ.
Ẹ gbọ́dọ̀ débi òkú àṣìpa. Àṣìpa tí ẹ ń gbọ́, wọ́n rò pa àṣìpa àwọn ọdẹ ni. Wọ́n pọ̀ lọ ọbẹ̀ tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe fìbọn bá ibẹ̀ jẹ́. Béèyàn jorí ahun, bó bá débẹ̀ yóò sunkún.
Kábíyèsí, tẹ́ bá rí orí àṣepa.
Ah! Ah!
Kò ju àṣepamọ́ rárá.
Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, ayé Ọ̀ràngún kò bàjẹ́, ó ti wá jẹ́.
Bàbá, ẹ má jẹ́ á fi ìbànújẹ́ ṣẹ lọ́hùn. Ó ń ṣe bẹ́ẹ̀ náà kírú àwa tó dáyé tá a ti gbọ́ nù tán.
Àmọ́ Ọlọ́run ọba ọba kápá àwọn olè. Èmi mú mọ̀ràn wá torí pé àwọlé ọ̀lọ́wọ̀ mọ́. Wọ́n bá fẹ́ rí báyìí, ká kúkú pọ̀ òkè rajà, ká lọ ibi tẹ́nìkan ò mọ̀ wá. Àwọn àbàríbá kan ń bẹ mọ́, wọ́n ròyìn fún mi pé àwọn amọ̀rè fìbínú mú olè lójú ọ̀run. Bóyá ká lọ yárù wọn.
Kábíyèsí, ìbàrìbà bá wo? Àwọn tó wà ní Olúwa, ṣé wọn ò kápá wọn ni? Ewu làwọn tó ń gojú ọ̀run lọ mólè.
Lukosi, Lukosi, ẹ wò, tó bá jẹ́ pé ká máa pọ̀ sókè rajà ní ẹ jẹ́ pọ̀ sókè rajà. Àwọn tí wáta sì gbìyànjú. Ẹ jọ, kí ni wọ́n rí ṣe ń pa ẹ̀? Wọ́n rí kankan ṣe. A lè sùn láàárọ̀, a lè sùn lọ́sàn-án, a lè jáde láì ṣe pé olè ká wa mọ́lé, wọ́n ká wa mọ́de. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe nǹkan tá a bá lè ṣe, àní ká ṣáà ti níyànjú sí gbogbo ẹ̀.
Ẹ má dà lóko sí lọ.
Ọ̀là
Ọjọ́ orí òjò o mọ̀ pé àìrìn jìnnà ò jẹ́ arábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Béèyàn bá dẹdò gidi, èèyàn ò rẹ́ja tó yarọ. Àgbàlagbà ní sọ̀rọ̀, èyí lè sọ pàgbàlagbà ń purọ́.
Wọ́n mà ṣe o.
Ẹ wo kábíyèsí, ẹ mọ́ bínú ọjà yìí. Ṣe rọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí kó má dàbẹ́ ni pé a kó ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ náà nù. Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ ìlú ti fìgbà kan fẹ̀hónú hàn tí wọ́n ti lérí léka pé àwọn ò mọ̀ ṣọdẹ ìlú, pé gbogbo àjòjì táwọn bá ti mú, àwa la dá wọn lọ́wọ́ kọ́ o. Ẹ jẹ́ a pè wọ́n lọ́tẹ̀ yìí ná, ká gbìyànjú wọn wò. Nígbà bá wá rí i pé apá wọn ò ká, ká wá ránṣẹ́ sí àwọn ìbàrìbà tán lè mú olè lójú ọ̀run. Àbí báwo?
Àti ẹ̀wí náà ni wọ́n lẹ́yìn tí òbí rú ẹni ò lè fẹ́ràn ẹni. Gbogbo ala lọ́mọlẹ̀ tó sì jẹ́ ọ̀dọ́. Ká pé wọn ó rè dojú kò lè ó lè ti múra àjálẹ̀.
Ká kú ránṣẹ́ sí àwọn ìbàrìbà.
Ẹ wo bí Balógun ọ̀tún ẹ̀ ń gbà lẹ́nu ara bí ẹni gbàgbá ọtí. Ẹ wo, ẹ wá, ẹ bàbá, ṣé oyè tí mo jẹ yìí oyè ìdílé wa ni o, wọn ò rán mi wá.
Nígbà tó fẹ́ joyè mọ́mọ́ wàhálà tí mo ṣe, táwọn aráalé yín ń bínú, báwọn mọ̀lẹ́bí ẹ ṣe ń rọ wọ́n là ń pọ̀ dànù.
Gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn ìtàn ni o.
Ìtàn ni.
Bẹ́ẹ̀ ṣe mẹ̀mú fìlà yẹn ìtàn ni o. Ẹbí ìfẹ́ kó tẹ́ ẹ̀ sọ yẹn máa bá mi sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ o. À ń sọ pé kí ni ẹ̀ tó ń gbé síbòmí.
Lukosi.
Èyí gọ̀, èyí
Kábíyèsí.
Àtirobẹ́lẹ́sìn dọ́gba. Ẹ wò lẹ̀kẹ́ ọrùn ẹ̀ sí ti kábíyèsí. Àwọn ìgbéraga tí máa ṣe wọ́n nù bí wọ́n bá jàjà róyè jẹ́.
Kábíyèsí ojú.
Ṣerú lẹ̀kẹ́ yín lọ́yọ̀ ọmọ lùbí bá ṣe pálá yòó.
Ọ̀tún ẹ̀jẹ̀ alẹ́ yọrọ jìnnà.
Kábíyèsí, ojú yìí mo ti kábíyèsí o.
Ọ̀nà mi kọ́.
Lukosi. Lukosi. Ilá wa mọ́ ga kọ́ ga ju onírè lọ.
Àtẹ̀ká.
Bọ́ọ̀ bá ní lọ́ńkọ́.
Ṣé ẹ tún gbọ́?
Ẹ̀hẹ́n, sóò ní ń bọ́ mi ni àbúrò lọ sanwó iléèwé àwọn mi.
Ó tó bá wọn.
Mo ti gbọ́ kábíyèsí.
Ó tó bá wọn.
Ẹ gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ tí mo ti gbọ́ kábíyèsí.
Bọ́ọ̀ bá gbọ́ ńkọ́ sọ ọmọ mi sá.
Kábíyèsí o.
Ibi tọ́rọ̀ dé yìí, àwọn ọ̀dọ́ ti ní àwọn ó jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ara abiyamọ ló ń ta oníkálukú. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró yìí, èmi ọba onílògbò ti ìlú Ìlógbò, Adékànbí.
Kábíyèsí.
Mo wá rán àwọn ọba lógun àtọ̀tún sáwọn ọ̀dọ́ ìlú pé mo ti fún wọn láṣẹ o, mo sì fọwọ́ sí i. Ẹnikẹ́ni tí wọ́n bá rí lẹ́yìn aago 11 kí wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Kódà bó járẹ̀ mọ́ mi ni wọ́n bá rí lẹ́yìn tá aago 11 bá ti lù, kí wọ́n fi mú rẹ̀ dánrin.
Láwọn ọ̀dọ́ bọ́n bá wá kọ̀ nípa àwọn ọba ká òrí pó ní làákàyè lọ́ba tá a ní. Nígbà tí wọ́n yan àwọn tán ní làákàyè torí wọ́n pé ṣèbó náà wà tí wọ́n darúkọ.
Bàbá dá wa mọ̀.
Àjọjọ́ lóye ò ní kórí wá pé bákan náà.
Bí bá tiẹ̀ pé èyí èèwọ̀ àjọ àwọn abiyamọ.
Ọmọ ọjọ́ wo?
Ta ní àyájúlẹ̀ kọ́pọ́ mọ́ òun ó rè dojúkọ náà.
Ṣàgbàdé yín ṣá.
Tó ń de ìfún ìbàdí mọ́ nídìí táwọn fọwọ́ kó nígbọ̀.
Àwọn ọmọ sọ pákó.
Ju gbogbo ẹ̀ lọ náà, àwọn tìlú wa náà la máa lò. Torí mi ò mọ bàrìbà tó ń ṣọ́ kiri lójú ọ̀run tẹ̀ǹtẹ̀nu mọ́ ẹ̀yin méjèèjì.
Ṣe sùúrù ọkùnrin yìí.
Wọ́n dọ̀mọ́ lóhùn.
Ṣe sùúrù.
Ẹ kí leléyìí? Àbójú ń tàn mí jẹ ni. Ojú ò dùn mí, bẹ́ẹ̀ sì ni mi ò kojú sákò.
Èyí ni láti sọ fún gbogbo ará àdúgbò yìí wípé àwọn ọ̀dájú olè fẹ́ wá bá yín lálejò lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ múra sílẹ̀ o. Ha! A ti wọ̀ báyìí o, a ti wọ̀ one chance. Ẹ ìgbà wo lè ṣe wá bá wa lálejò? Ọ̀sẹ̀ tó lọ ẹ wá já wa lólè tìbọntìbọn. Ẹ tún wá sọ pé ẹ tún bọ̀ wá bá wa lálejò bíi kí la ṣe fún yín, ta la ṣe ládùúgbò yìí, ta la ṣe ẹ ha. Ó ga o, kójú má rí bí gbogbo ara lògùn ẹ. Eléyìí gbogbo ìlú ni ló máa mọ̀ pé àwọn olè ń bọ̀ wá bá wa lálejò.
Wetin dey delay Scorpion now?
I don't even know. Ọlọ́run.
Ọjọ́ ń lọ now.
Ẹ̀yin guys, ẹ wọ, ẹ má bínú. Ẹ wo, ẹ má bínú, ẹ gbọ́dọ̀ di àkótó jáde.
Scorpion, Scorpion baba. Tí mo ṣe wà nú mọ́tò yìí, mo kò reason kankan ni o. Ṣé mo pé route tá a fẹ́ gbà yìí, àwọn eke máa ń kún bẹ̀bí wèrè tó máa ń pọ̀ gan ṣá. Wọ́n ti yín ò tí ẹ bọ́dà mi náà because mi fọ́ fẹ́ anybody. Nǹkan kan ni mo kọ̀ reason. Ẹ mọ̀ pé ó máa ń ní àwọn ẹrù tó bad, àwọn káyáṣì tó máa ń dún pàpàpà. Èmi kọ́ dẹ̀ rò é pé tábàárí gbà ó máa wúlò, ó máa jẹ́ instrument fáwa o.
Ọ̀rọ̀ ló sọ o. Tábà rìnrìn iṣẹ́ ẹ gbà, ó máa wúlò fún iṣẹ́ wa o.
O náà understand.
Ọlọ́run.
Jango.
Baba.
Nǹkan mo fi máa ń fọ́ fún ẹ tí máa ń like ẹ.
I dey with you.
Ṣé nǹkan tó ń sọ fún wa á sè ni pé gbogbo orin tútù ọwọ́ wọn ó máa wúlò fún wa?
Ajé ń gbọ́ sàtì.
Ọlọ́run.
Operation of your next yẹn kó tó máa fi débẹ̀ nìyẹn. Máa gbé wọn bẹ̀.
Kò wá sí wàhálà. Nǹkan tẹ́mi wá fi jù yín lọ, màá fi hàn yín. Ẹ ká mú.
Ẹ gbé wa débẹ̀.
Ẹ ṣe o, Scorpion bàbá.
Scorpion.
I trust you.
Bọ̀dá James, bẹ́ẹ̀ wá gbà mí kẹ́.
James. James. Kí ló sọ? Ṣé o ti ní transfer ló ṣe?
Mi ò ní o.
Kí ló wá ṣẹlẹ̀? Wá ṣe ìwà tí mo lọ́rọ̀ jẹ́jà ni.
Èmi àti mo já o.
Kí ló wá ṣẹlẹ̀? Ayé pé o ti lọ sáà tiẹ̀ nìyẹn o.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ wọn látàárọ̀ nìyẹn. Ẹlẹ́gẹ̀ta tó máa fi mọ́tò wá pẹ́rù nínú ilé. Òun nìyẹn rí níbi tí mo dúró sí.
Àtọ́jọ́ tó ti mọ̀ mí, ìwọ náà mọ̀ pé mi ìṣó ní gbèsè débi pé kí n jẹ bàbá onílàlọ́ọ̀dù.
Ẹ wọ́n ṣe wá lórí gìràgìràgìràgìrà.
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí ìlú ló wà? O mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ni. Gbà ká síta kí gbogbo àjọ fetí gbọ́.
Èyí ni láti sọ fún irọ́ o, jẹ́ kí n wo dáadáa o. Èyí ni láti sọ fún gbogbo ará àdúgbò yìí wípé àwa ọ̀dájú olè fẹ́ wá bá yín lálejò lọ́jọ́ Sunday tó ń bọ̀. Ẹ má.
Kó tó dé kọ́ máa dé, kí ni kí ṣe kí ni kí n bá tèmi lọ. Kọ́ bá dé, kọ́ bá yín, kọ́ gbẹ̀mí gbogbo yín dànù. Ṣé ẹ gbọ́?
Yes.
Wá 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 wá, kí ló ń ṣe tó ń ké? Òun ké sójú tó ń dùn ẹ̀. Mo fún ẹ ní lẹ́tà. Ó wá ń kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Kò ní í dá fáwọn tí.
Yes, dúró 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 dúró. Lẹ́tà tó ń kọ́ lẹ́yìn. Tajà tẹran olú ti ní lẹ́tà yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé o rí àwọn lálọ́dọ̀ àdúgbò yìí? Wọ́n ti pẹ́ bíríkótó, wọ́n ti pẹ́ bíríkótó, wọ́n ti ń ṣe mítì pé wọ́n máa gba ọdẹ sí àdúgbò yìí. Wò á máa mọ ṣìkò báyìí ní má sá lọ.
Ẹ máa wá kí dání dání akídìdì. Ẹ kí ló kàn mí pẹ̀lú ọlọ́dẹ tí wọ́n ń ṣe? Kí ló kàn mí pẹ̀lú mítì tí wọ́n ń ṣe? Àwọn tí wọ́n jẹ́ olóyè, tí wọ́n jẹ́ èèyàn pàtàkì, tán ní fọ̀n, tán ní èékánná nílùú yìí, àwọn olè ká wọn mọ́lé o. Kò dẹ̀ sí nǹkan kan tí àwọn ọlọ́pàá ṣe sí i. Ẹ àwọn tẹ́ ń sọ yìí, agbára àwọn ọlọ́pàá ò ká wọn, wọ́n lè mú wọn dípò pé àwọn ọlọ́dẹ fìjìláńtẹ́ máa mú wọn. Ẹ
Ẹ máa gbọ́ ju gbogbo ẹ lọ, má lọ, má lọ, ọkùnrin yẹn náà, nígbà tí o bá lọ, kí ni ká wá ṣe?
Yóò ní jẹ́ kẹ́ ẹ bá ti tèmi jẹ́. Ṣé ẹ gbọ́?
Bọ̀dá James.
Èmi fẹ́ fi ìlú yìí sílẹ̀ fún yín, mò ń bá tèmi lọ. Ó ti yé yín.
Bọ̀dá James.
Ẹ Jọ.
Ẹ má lọ. Bọ̀dá James, aṣọ́mọ̀ ọ̀lẹ ni yín.
James.
Bọ̀dá James má ti kó lọ.
James.
Bọ̀dá James.
Ẹ wo, èmi ti fi yín sílẹ̀. Tó bá wù yín, ẹ wá solution. Tó bá dẹ̀ wù yín, ẹ má wá solution tí yín ta nìyẹn.
Bọ̀dá James.
James. James. James. James.
Ọmọ ọ̀lẹ ni bọ̀dá ìpẹ̀lú bọ́yẹ ní gẹ̀ẹ́tò. Tẹ́mi rò pọ́n ní gẹ̀.
Wá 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 wá. Sórí fọkànbalẹ̀ o. Tó ti yẹ tó bá ti ní mi ládùúgbò yìí.
Ìgẹ̀rẹ̀.
Kò sí wàhálà.
Wow, our lady.
Bàbá.
Second is number. Gbà. Sọ̀rọ̀.
Mọ́tò Tó bá pọ̀ jù ó máa sún máa sọ dání.
Pa wọn. Pa wọn.
Ìkejì dà.
Ìkejì.
Àsun fọ́nfọ́n tẹ fọ́n.
Táṣó táṣó.
Ṣókí ṣókí ni. Bí ẹ wá.
Bàbá eléyìí tí kì o.
Ìrọ̀ ilé jíjà ni àwa mi jìkìjìkì. A máa já wa dì pa padà.
Hold it!
Àpẹẹlẹ.
Ẹ lóorin ẹ, ẹ lóorin ẹ. Níbo lẹ wá ń lọ tí gbogbo ẹ rí báyìí?
Ẹ rí i pé gbogbo ẹ ṣe kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ girlfriend mi rè. So mo fẹ́ lọ mark birthday fún.
Oh, birthday! Wow, well done. Anything for us? Àbí ẹ̀yin lẹ jẹ́ àkó wa síbí?
Ẹ bá wa fọwọ́ bà á. Ẹ jẹ́nu sí ikọ̀.
Thank you, thank you. This is sure guy. This is sure guy. God bless you, eh?
Don't worry, don't worry.
Yeah, eh? Okay. Small, small.
Ọ̀gá, ọ̀gá, ẹ ká gbowó lọ́wọ́ ọlọ́kadà tó kọjá yẹn.
À ń sọ̀rọ̀ létà, ọ̀gbẹ́ni.
Kí laago ẹ sọ bẹ́ẹ̀?
After 1 hour.
Ah, ó ti lé 1 hour tá a ti fún àwọn arábí yẹn level yẹn.
Ah, ó ti lé ti pẹ́.
Ọmọ wọn ti máa rìn jìnnà Ọlọ́run tó bá dé UK àti dé UK, tó bá dé US àti dé US.
Ọlọ́run.
Ẹ Ayọ̀ lady, iṣẹ́ kọ ẹ.
Bàbá.
Ẹ méjì ẹ lọ kó gbóra ẹ fún wọn wa.
Ẹni pé.
Àdúró yìí bí.
Ẹ sọ pé.
Lọ kó kíní wà náà.
Bàbá, ẹ stop ṣe bẹ́ẹ̀ náà. Ẹ ṣáà mọ̀ pé obìnrin ni mí.
Ayọ̀ lady, wàlẹ́rù ń bà ẹ́. Ókè, ó ti di pé ọ̀rọ̀ obìnrin ni mí sìn. Tá a bá fẹ́ ṣe àwo, a máa sọ pé orí òjò rí o, wípé kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe o. Yẹ nǹkan tọkùnrin fẹ́ lọ ṣe la ní kó wá lọ ṣe tó dáhùn yìí o.
Bàbá yìí náà máa sọ̀rọ̀ sí ẹ lówó, owó la pè é. Owó wájú ikú.
Òrè ilé ìkú tí ẹ sọ̀rọ̀ ara ó jó. Jago Jago jalọ.
Bàgbà Olórí lolórí máa máa jẹ́.
Bẹ́ẹ̀ fún. Má dà mí lóhùn. Stop.
Jésù ẹ jẹ́ ní sùúrù.
Scorpion, ṣe ẹ máa nǹkan tẹ máa ń ṣe sí bàbá, tó bá ti di ọ̀rọ̀ ojú ogun bí ogun ni máa ń pè mí. Tó bá di pé fàájì dé nsìn, yóò náà tẹ máa ń mú dání. Scorpion, ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi, ẹ máa ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má wọn méjì náà kọ́ lọ forí kó, kọ́ lọ́ forí kó.
Jago, ọmọ akíní ẹ ò gbọ́dọ̀ ṣojo. Mo ń train ẹ, mo ń kọ́ ẹ bó tógun bá dé tó bá lé wàá dúró.
Kí n dúró tó.
Mo ń kọ́ ẹ ní. Ó dà mí màá lè score máa bọ̀. Ó dà tó bá ti wá dé, àti fi ránkì kún ránkì.
Ẹ ojú ọ̀nà Bàbá, ẹ jẹ́ kí èmi náà tẹ̀lé kí lè gba ránkì.
Bọ́dí rẹ̀ méjì wà. Kò sí wèrè. Kò sí wèrè. Ẹ̀yẹ má wọ̀ọ́rì.
Ọmọ ẹ̀lẹ̀ Ọlọ́run wọn náà máa fún olú ayé ní ránkì.
Ọ̀lẹ ní ẹ̀ ìwọ ṣe lọ. Ó ṣe lọ kí wọn náà lè.
Yóò bá sẹ́ni tó wá fagídí tí wọn ò lè tì máa kẹ́rù báyìí.
No, I kọjá, you are safe. We are together.
Má sọ ìrora gbọ́wọ́ mi.
Gbogbo ẹ̀ la máa tú.
Scorpion yẹn máa ṣe kí àrùn bá mi.
A gbọ́dọ̀ fàmílẹ̀ fún wọn pé àtẹnujẹ ò dáa.
Scorpion.
Bóyá pa súlẹ̀ gbìrà kò pa wọ́n ná, wọ́n máa jí. Eléyìí ò pa wọ́n máa jí ẹ́. Movement.
Ń bá mi bákan.
Ẹ̀rù bá ẹ̀ báwo? Ó wà pẹ̀lú Scorpion, ẹ̀rù ń bà ẹ́. Ọgbẹ́ni gbójú bẹ̀, gbójú bẹ̀.
Look at this one. What are you doing? Ah!
Are you stupid? Sit down, idiot!
Where are your rifles? Lẹ́nu iṣẹ́ òun lẹ ti ń sùn.
Yes, sir.
Ah, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín.
Yes, sir.
Where are your rifles?
Shut up! Shut up! Idiot!
Where are your guns?
Ẹ má bínú o, àti ìtàlẹ̀ ọmọ àti lè ṣe.
Thank you. Wow. And I like your driving.
Oh, thank you.
You drove so well. So, and then,
Ṣé kò sí?
My wallet! I can't find it here.
Your wallet?
Yes.
Ẹ dẹ̀ sọ pé ẹ mú kúrò nílé.
Honestly, mo mú kúrò nílé.
Kò dẹ̀ sí wallet kankan lé.
So,
No, no, not here. Not here. Ṣé kò ṣe pé àwọn ọmọ ẹ ti ṣe kinní yẹn fún yín?
Ó dàbẹ̀ because mo ṣe ra nǹkan kí n tó I don't know.
Ibi tẹ́ ti ra nǹkan lọ ti yọ wallet mọ́ yín lára nìyẹn. It's okay, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
You know, my phobia now is that how will I get you paid?
It's okay, I'm fine. It's okay. Tó bá jẹ́ pé torí tèmi ni, ẹ má worry. You can go. Ẹ má worry.
I can go?
Yes, my only concern is how will you get back home?
Sir, to get back home should not bother you. Oh, I sanwó fún yín ní problem tèmi báyìí. Me, I don't know.
Ẹ má worry, báwo lẹ ṣe fẹ́ padà sílé?
Màá gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi, ìyẹn tó bá wà nílé. Because
So, ẹ wá ṣọ́ bóyá ẹ máa bọ́ rẹ̀ yín àbí ẹni bá.
No.
Ẹ jẹ́ kí mi wá change there fún yín kẹ́ lè fi padà.
Ẹ máa wá change fún mi.
Ṣé 500 tó yín?
You want to give me money? But you tried though. Ah, this is so much trouble. Thank you, sir. Mo really appreciate yín.
You are
Ah, but sir, mi tẹ́ bá mind, ṣé mo lè ní nọ́mbà yín, sir?
My number?
Yes, I need to thank you. Nǹkan tẹ́ ṣe fún mi yà mí lẹ́nu. Mi mọ̀ pé.
Ẹ lè pè mí pẹ̀lú tọ̀dọ̀ yín, màá lè ṣe rẹ̀. All right, take care.
You are so kind.
Yeah, You are welcome.
Thank you so much, sir.
All right.
I really appreciate it, sir. Thank you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Can you just imagine yourself? Ẹ wúra yín. Ẹ̀yin tẹ̀ ń dífẹ́sì ọlọ́pàá rẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bójú ọlọ́pàá jẹ́. With present reform, IG reform, police reform. Look at the salary you are earning. Ẹ wá lọ gba àkànjẹ lọ́wọ́ ordinary civilian. Wọ́n gba rifle ọwọ́ yín, wọ́n gba ammunition. You are in for it. Tẹ́ bá mọ degree of offence, drinking on duty, you guys are gone. I'm telling you, you get to Abuja with this. This is some Social media, gbogbo everybody ló ti rí. You are disgracing police. You are a disgrace to your family. I must be sure that you guys are gone. And you are gone.
Ọ̀gá sir, ọ̀gá sir.
Don't say anything. What do you have to say?
Sir, ọ̀gá. Àwọn ọlọ́gba juice yẹn sir, àwọn ọlọ́gba juice yẹn.
Mọ́sà. Ọ̀gá sir, mo sọ fún ọ pé kó Mẹ́ka gba kílẹ̀ wà àwọn boys yẹn, mo ti mú ògbọ́n sir. Shut up! Shut up!
Ẹ sà, gbogbo alájọ Musa, gbogbo wa ni o.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ assist wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ ká ṣe ẹ̀ wọ́n. My friend, you shut up! Get up! Get up! Get up! Your parents will pay dearly for it. Our family yìí náà wà bá iṣẹ́ wọn. Officer James, come and find this idiot.
I have something to say, sir. I have something to say, sir. Ọ̀gá, ẹ ṣíjú àánú wa.
Thank you.
Máa dá ìbàjẹ́ lọ jẹ́ gbọ́dọ̀ pé mo bá ṣeré.
Ọ̀gá Sàfà.
Bọ̀dá àṣàfàdà.
Ẹ kúrò jà ṣe wọlé mú mi ní kí ló lè ṣe báyìí lóru.
Orí ẹ ti bàjẹ́. Ìbọn ló ti bọ̀ dà yìí. Ìbọn ló ti bọ̀ kí ló wọ́n Wọ́n sọ fún ẹ wípé gbogbo ẹni tó bá ti rìnrìn kùnrin ní àdúgbò wa yìí, lágbègbè wa yìí, táàgò 11 bá ti lù, ó ti dolè.
Ládùúgbò mi.
Ó ti wá dolè àbí?
Ṣé máa sọ pé mọ̀ mi ni? Ṣé máa lé mọ̀ mi ni?
Ṣé máa lé mi mọ̀wọ́? Ìmọ̀ lé mi mọ̀wọ́. Ló ṣe ń rìn lóru olè ọlọ́ṣà. Wo bí sórí olè. Kò sí tó jólè olè. Lẹ́yìn o máa ru o máa ru sìmẹ́ǹtì, o máa kiri blọọkù. Ó dẹ̀ wo bí kò sí tó lè já sí fún ẹ. Ó sì máa dọ̀bálẹ̀. Ó sì máa bẹ̀rẹ̀ sí jí gbogbo lẹ̀.
Bọ̀dá Sàfà.
Má jẹ́ pé orúkọ mi lẹ́nu ẹ̀ mọ́. Má mọ orúkọ mi lọ́rùn.
Bọ̀dá Sàfà.
Orí ẹ ti dàrú. Bọ̀dá Sàfà kó mi tó wà yẹn wà bí ẹ.
Bọ̀dá Sàfà. Bọ̀dá Sàfà.
Àdé mo ní kọ́ lọ àbọ̀ òkè nìṣó. Ìwọ kẹ ìwọ lè máa bẹ̀ wọ́n wọ̀ ẹ̀ka. Òkè òkè òkè.
Bọ̀dá bọ̀dá tó.
Máa pa ẹ́ sínú yàrá ẹ̀.
Bísí bá wo kó kẹ́ni.
Pa ẹ́ sínú yàrá ẹ̀. Follow me.
Bísí bá wo bísí ah.
Okay, you want to blow me.
Bísí ẹ kúrò náà, kí ló dé ṣe báyìí náà mi láìkẹ́ o.
Okay.
Ẹ kò bísí bá wo.
Okay, dọ́nà sọ́mọ̀ pé wọ́n máa ń gba olè ẹran ògùn lólè.
Ẹ ṣé mo jólè lójú yín ni.
You are a thief. You are a notorious armed robber.
Ẹ kúrò jáde ẹ máa.
Ah. Pa ẹ́ sínú yàrá ẹ nísìn. Èmi tí mi mọ kíni.
Ṣé mo mi ní?
Ṣé mi mọ ẹni? Mo ní mo ti mọ jẹ́ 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 jẹ́. Sórí kùsílẹ̀ is better than kùsí títì.
Ẹ̀gbọ́n ládùúgbò.
fọlẹ ọgbẹ́ dà Ẹ̀gbọ́n ẹ wà ní kirimọ́jì. Follow me. If you don't follow me, I will kill you now.
Bọ́dà.
Bọ́dà.
Wo lọ báyìí.
Gbogbo bẹ̀yẹn àbí?
Gbogbo bí tó wà níbẹ̀ yẹn tó ń wò yẹn, ilẹ̀ ni, ilẹ̀ ni.
Ẹ nírú eléyìí tẹ́lẹ̀ lẹ kọ́kọ́ mú mi wábi lẹ kọ́kọ́ mú mi lọ sí ilẹ̀ ẹlẹ́rẹ̀fọ́ lọ́hùn.
Ó lójú àwọn èèyàn tá a lè mú wá sínú bí tó ti yẹ báyìí.
Ẹ ǹlẹ́ o.
Kò sí owó eléyìí pọ̀.
Ẹ má wọ̀ ẹ ǹlẹ́ o.
Ta nìyẹn?
Ṣé kò sí o? Kí lẹ̀ ń ṣe lórí ilẹ̀ yìí?
Ilẹ̀ wo?
Eléyìí tẹ́ wà lórí ẹ̀yẹ sà.
Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀ yìí? Orójú mi ṣá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ talẹ̀ fún mi.
Mo talẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
And so what?
Ẹni tí mò ń béèrè ni pé kí lẹ̀ ń ṣe lórí ilẹ̀ yìí gangan?
Lórí ilẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ilẹ̀ ti bàbá ẹ ni àbí ti bàbá tiwa?
Ilẹ̀ ti tèmi, ilẹ̀ ti tiyín tí mo rà lọ́wọ́ yín, tẹ́ ẹ dẹ̀ ṣe receipt fún mi, tí receipt wà lọ́wọ́ mi.
After that receipt, ọdún wo ló ti gba receipt yẹn sọ́wọ́? Go and look at it. Ọdún wo ló gbà sọ́wọ́? O ní o fẹ́ ra lẹ̀ ń bí báyìí, o fẹ́ sáré kọ́ nǹkan síbẹ̀, láti ọdún yẹn o padà wá mọ́. Excuse me, àá fún ẹ ń bò mí.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ sọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nígbà tí mo ra lẹ̀ yẹn, a jọ ṣe agreement pé ọ̀sẹ̀ tó ń bọ̀ o àbọ̀ṣù tó ń bọ̀ o ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan sórí rẹ̀. Kí ló kàn yín?
Ó sọ fún mi pé o máa bẹ̀rẹ̀ ṣẹ́ ń bẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo sọ fún yín pé ọ̀sẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ àbọ̀ṣù tó ń bọ̀?
Ibo ni corner pix wà?
We have one here.
Okay.
Tá bá ti kọjá ọ̀gẹ̀dẹ̀ yìí sìn.
Sẹ́yìn ọ̀gẹ̀dẹ̀ yẹn.
Ẹ máa bá ń bẹ̀ yẹn sìn.
Mr. Man. Mr. Man, inú mi dùn kó mọ orí nǹkan tó ń ṣẹlẹ̀.
So èèyàn talẹ̀ fún mi, wọ́n fẹ́ wọ́n á mú ẹ wá sórí ilẹ̀ yẹn. Ọlọ́run tẹ̀ ní kó sọ fún mi pé ẹ wà lórí ilẹ̀, pé ẹ mú yàn kan wá, wọ́n á mú ẹ wá sórí ilẹ̀. Mo wá tún sọ ẹ̀rù òtí ẹ̀ bá ẹ pé n tó ṣe fún mi, ó lè ṣe fún ẹ.
Kí ló fẹ́ fa ìbẹ̀rù nínú yẹn pé mo wà lórí ilẹ̀ wa?
Sori ẹsà ẹsà Ẹ kí n dá lóhùn. Sori ẹ ntẹ́rù tó fi rò pé ẹrù máa bà mí, ẹrù ò lè bà mí, torí pé kémi kí ni ìgboro lèmi. Bó ṣe wà ń tọ́ ṣe fún wọn báyìí, lù wọ́n jìbìtì yẹn, tó bá lu èmi jìbìtì, máa pa wọ́n ni.
Ṣùgbọ́n
Mo máa pa wọ́n ni, wọ́n máa kú, wọ́n máa kú.
Tó sọ o gbọ́n tó sọ, ṣùgbọ́n ẹ̀yin láti mọ̀ wípé igbá ni wọ́n máa ń pa, wọn kì í pa àwo. Àwa kọjá ìyẹn, à á fún ẹ nílẹ̀ míì.
Ẹ ṣe kí ni sà?
À á fún ẹ ní ilẹ̀ míì.
Mi ò gbọ́ yín dáadáa sà. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ ọ̀gbẹ́ni, kí ló ṣe ganan?
Sẹ́mi ni kí ló ṣe mí ganan?
Bẹ́ẹ̀ni.
Èmi ni kí ló.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí jẹ́ kí n jẹ́ àìsí nǹkan tí o mọ̀? Èkó ni wọ́n ń pè bí. Bóyá gbà tó máa sanwó ń gbà yẹn, bóyá ń ṣe lọ san díẹ̀díẹ̀. Ọ̀dẹ̀ kí n ralẹ̀ díẹ̀díẹ̀ lẹ́kọ̀ọ́ tí wàá ń bí wọ́n máa là ẹ́ ń kó nígbẹ̀.
Wọ́n léèrè pé ṣé mo san owó díẹ̀ díẹ̀? Ẹ ṣe
Sórí gbogbo eléyẹn, àròyé lásán ni gbogbo ètò sọ yẹn. Kò sanwó yẹn lẹ́ẹ̀mẹ́wàá tàbí kò san lódindi gbìm. O ti change gbogbo system tá a sọ. Mo fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ń bẹ̀, o dẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́. À fún ẹ ńlẹ̀ mí, ilẹ̀ pọ̀ lọ́dọ̀ wa gan.
Ọ̀gbẹ́ni, ó dà kó fẹ́ tẹ́. Bàbá, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Èmi ò ní kẹ́ má ignore mi, ṣùgbọ́n èmi ò gbalẹ̀ mi o. Ilẹ̀ yìí ni ilẹ̀ mi, ilẹ̀ inú mo dẹ̀ máa kọ́ lélé lórí, period. Mi ò dẹ̀ gbọ́dọ̀ rí ẹ̀kọ́ lórí ilẹ̀ yìí mọ́.
Unless you want to die, we give you another land.
Ọ̀rọ̀ ẹ rí.
Please.
Ẹ rí, mò ń bọ̀ o. Mi ò tí ì dé, mò ń bọ̀ o.
Wọ́n á ròyìn fún ẹ bó ṣe jẹ́, ó lọ béèrè. A waste ẹ dànù.
Ó máa kú tiẹ̀. Ẹ ṣẹ̀ tiẹ̀ rí, ẹ máa gbọ́ sà. Àwọn tí wọ́n bá ti jẹ́ pé ṣe náà gbé ṣẹ́ẹ̀tì sórí trọ́sà báyìí, wọ́n ń lówó lọ́wọ́ tó wa. Jíbọ̀ ilé mi.
Kó tó sanwó yẹn gan, ó ní iye oṣù tó padà wá, ó dẹ̀ lóun máa bẹ̀rẹ̀ immediately, kò ṣe nǹkan kan.
Ẹ bàbá, bàbá, ẹ wá, ẹ wá, ẹ má tí ì náwó sílẹ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, ọ̀gbẹ́ni sọ nǹkan kan tó díjẹ́ pé ó bá mi wí. Ó ní pàṣán tá a fi nà yálé, ó ń bẹ lórí àjà fún yàwó. Tẹ́ bá dánrẹ́ pẹ̀lú, máa yọkọ̀ fún yín sílẹ̀ ni o.
Wo bí, jẹ́ kí n sòótọ́ kan fún ẹ.
Mi ò gbọ́ nǹkan kan.
Gbọ́, gbọ́ mi, gbọ́ mi, wọ́n threatening àwa.
Okay.
Tílẹ̀ yóò bá wà authentic, mi níta fún ẹ, simple as ABC.
Ó jáde lọlé ní o, Elédùmarè, ọba tó nílé ayé, má jẹ́ ń bá ní fẹsẹ̀ sí.
Nígbà tẹ́ ẹ lọ, ṣé ti mú nǹkan lẹ́ẹ̀lé ni àbí kí ni ká máa bù jẹ?
Ẹṣẹ́ náà ló wá lejú sí báyìí. Ṣòro tí ẹ̀yin obìnrin ní nìyẹn, ṣé mi ni mówó lẹ̀ ni? Wo bí mo ṣe ń lọ ìmọ̀ wò pé kí n tiẹ̀ lọ jámájámá díẹ̀, pé tí n bá dẹ̀ ti régè kí n wá fún ẹ ní owó oúnjẹ òun ṣe, ṣé mi ni mówó lẹ̀ ni.
So ó dìgbà tẹ́ bá lọ jámájámá láti àárọ̀ yìí di ìrọ̀lẹ́ kẹ́ tó wá fún mi lówó tí màá fi jẹun. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o.
Mo ṣe gbogbo ohun tó wà lọ́wọ́ mi rẹ̀, mo bẹ̀rù omi dẹni pé mo fẹ́ ṣẹ́.
Ẹ kó gbogbo ẹ̀ wá, ẹ máa ṣẹ́ kí ni? Ẹ tún máa ṣẹ́ ₦1,000 sí wẹ́wẹ́. Aṣojú ògbà yín tì ní ṣeré lè a máa ná tán láàárọ̀ yìí. Ẹ má pẹ́ kẹ́ ẹ tó wá fún wa ní tọ̀sán.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe máa ná 1,000 tán láàárọ̀ lẹ́ẹ̀kan ṣo, ẹ̀tún ọ̀sán ẹ̀tún ná 1,000, alẹ́ ẹ̀tún ná 1,000, ẹ fẹ́ fi 3,000 jẹun lójúmọ́ kan, kí ló dé? Ẹ fẹ́ pa mí ni.
Àwa mẹ́ta.
Ẹ̀yin mẹ́ta.
Ẹ wo, ẹ lọ rè, ẹ bọ̀ rè, ẹ máa máa tà.
Dẹ̀rù pé màá lè kọ́lé bó ṣe ń ṣe.
Ẹ máa kọ́lé.
Gbogbo tiẹ̀ ò tún pé kò ṣàgbowó lọ́wọ́ mi lọ. Ẹni tó ní mọ́tò yìí, kí n tó deliver fún, kí n tó ṣe, o fẹ́ máa fi 1,000 jẹun lẹ́ẹ̀kọ̀ọ̀kan lójúmọ́, jẹ́ 3,000 per day ló fẹ́ máa dá nìkan náà ní ayé tá a wà yìí. Ẹ ó ti dà.
Good day, sir.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rà.
Please, are you Mr. Ashafa?
Bẹ́ẹ̀ni. Èmi ni Àṣàfà Ajífẹ́rúkẹ́ à ń lébọ̀ lẹ́yìn ó ń lára wájú àpáàrà pààrà ò tí nǹkan mọ̀ ẹ̀mọ́ ẹ̀ bọ́ nǹkan mọ̀ ẹ̀mọ́ ẹ̀.
That's good. A fẹ́ rí ẹ ní ọ́fíìsì wa.
Láìláì, ẹ lè mi lọ́fíìsì. Iṣẹ́ tàtí ni mo ṣe náà, èmi onímọ́tò tọ́gbẹ́ kò sẹ́ni tí mọ̀ mí nídìí iṣẹ́ mọ́tò. Tí bá ti ń gbé mọ́tò mi lọ, wọn kì í dá mi láàmú. Oríṣiríṣi kan gbogbo mọ́tò mi ló pé tí ọlọ́pàá bá dẹ̀ máa fún mú fún mọ́tò mi, ṣe máa mú mi fún mọ́tò lé ni. Ẹ o, ẹ o, mi láìkẹ́ o.
Calm down, Mr. Man. Okay, sir. Because anything you say here will be used against you in the court of law.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ mi Ṣe ní àbí mi ṣe ní ẹ wo àbí bóyá wà ẹ ọjà ni mo ti fẹ́, mo jẹ́ ìyàwó ọba táwọn sọ pé ọba tí mo gbà níyàwó òun ni ó ní kẹ́ wàá mú mi. Yes, sir.
Ẹ jọ̀ọ́.
Nǹkan tá a wá arrest yín fún ó ní ẹ̀sùn apànìyàn.
Ẹ sọpàyàn, iṣẹ́ ìlú ni, iṣẹ́ ìlú là ń ṣe, iṣẹ́ ìlú ni, ibi iṣẹ́ ìlú ni mistake yẹn ti wáyé. Ìtẹ́ fi wá bẹ́ mi nísìnyí, àwọn olùlẹ̀ máa lọ bá, kì í ṣe mi lè máa wá bá bẹ́ẹ̀ ṣe wá bẹ́ mi nǹkan nísìnyí, ó dangerous, kí lè máa wá bá mi? Ẹ wo mi gbà mí gan, iná pàgọ́ ẹ máa ń fọ́ bù.
Okay, that's good. Tó bá ti dé station wa, wàá sọ fáwọn ọ̀gá wa wípé ọ̀dọ̀ ló yẹ ká lọ fẹ́ move.
Ẹ ò dà, ẹ lọ bá mi lọ sọ́dọ̀, bá mi lọ sí ọ̀dọ̀ àwọn olóyè, sọ pé mo ti.
Ẹ wọ, ẹjọ́ ẹ.
Màmá Bílíkì Sọ fún ní mo ká sọ fún ọkọ wọn pé bọ́dá wáyé.
Máa lọ.
Mr. Man, move.
Okay, sir. Lọ máa kú olóko lójú kan
Ẹ wọ ẹjọ́, ẹ ṣe wọ́n jẹ́jẹ́, ẹjọ́. Mo lọ, ẹjọ́ lọ fún fóònù mi.
Ẹ̀ẹ́, kábíyèsí, ó dáa, Ẹni tèmi fẹ́ béèrè ni pé ṣé àwọn ọlọ́pàá ti ṣèwé àdé fínífíní ni tán fi mọ̀ pé ọmọ tí àwọn fìjìláńtẹ́ pa kì í ṣolè? Ibi tèmi ń lọ nìyẹn. Àwọn ọmọ sọ wípé adigunjalè ni. Kódà wọ́n ní nígbà tí òun náà tí ó ń gbèrò láti ṣe wọ́n léṣe, ọwọ́ tí wọ́n yá ju tiẹ̀ lọ ni.
Báwo ni Ọláwálé? Ó ti yá. Ó ti yá jàre. Àbí kí kú drop mi? Má worry, mo mọ̀ pé wàhálà ẹ̀ pọ̀ lánàá. Ṣe get farabalẹ̀ kó relax dáadáa. In fact, nǹkan tí mo fẹ́ lọ ṣe kì í ṣe nǹkan tó máa pẹ́. Mo kàn fẹ́ drop file fún un. Ṣùgbọ́n kò wá nǹkan jẹ o. Kò dẹ̀ bẹ́ẹ̀ mi náà fi nǹkan sílẹ̀. Ṣé ti gbọ́?
Kẹ́ take care. Ó dáa.
Ọ̀dà ẹ lábẹ́ bí tí ń wọ̀n rí, ẹ̀yin ẹ fọkànbalẹ̀ kábíyèsí. Ẹ wọ́n ní ilé làpò tí ń jókòó dèdè. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, àwọn olóyè máa lọ yọjú sáwọn ọlọ́pàá. A máa lọ yọjú sí wọn, àádẹ́ bèrè bẹ́jọ́ ṣe rí gangan. Bóyá olè ni wọ́n pa ni o, bóyá ẹni tí ò ń ṣolè ni wọ́n pa ni o, ìgbà náà la máa tó mọ̀, àbí? Ẹ lọ ta nìyẹn o. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ kábíyèsí, ẹ jẹ́ kí n pè yín padà. Ẹ rí gbọ́, ẹ jẹ́ n pè yín padà.
Bàbá Balógun.
Ẹ ká sọ, ẹ dìde ẹ jókòó.
Ẹ jẹ́ n dúró báyìí.
Rárá o, rárá o, ẹ dìde ẹ jókòó. Ẹ kò sóhun tó ń bọ̀ lókè tí lẹ́ ògbà, kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́?
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí iná ọmọ ojú mi. Èmi nìyá àṣàfà, ọmọ tó mú sí station. Ẹ dákun, ẹ bá mi dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ó ti ń pẹ́.
Ẹ̀yin ni ìyá ìkan lára àwọn ọmọdé tá gbà sígboro tán ní ó pààyàn.
Èmi ni. Èmi ni.
Ẹ wò, ká yẹ pé ẹ létí ni tẹ́ ẹ dẹ̀kẹ́ tí ẹ rí i pé ọ̀rọ̀ yẹn lèmi àti kábíyèsí là ń sọ lọ́wọ́. Kábíyèsí, torí pé ẹ wọlé náà ni mo ṣe ní kí kábíyèsí kóòtù máa ń pè wọ́n padà. Ẹ fọkàn yín balẹ̀, agbèfọ́ba kì í jẹ̀bi. Àbẹ́ ẹ̀ gbọ́, àwa náà ti gbẹ́jọ́, wọ́n dẹ̀ fẹ́ yí, wọ́n fẹ́ yí, wọ́n fẹ́ dorí ọ̀rọ̀ kodò ni. Kò sí wàhálà, wọ́n fẹ́ yí ni.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ní sùúrù.
Hello, Daddy.
Ọláwálé, ṣàlàfíà ni?
Báwo ni?
Báwo ni iṣẹ́ ọmọ mi? Ṣé gbogbo nǹkan lọ?
Ẹ dẹ̀ kú tàwọn olè tó ń disturb yín lábúlé.
Ìwọ náà ti gbọ́.
Daddy, kí ló ń ṣẹlẹ̀ ń sìn tí èèyàn ò ní gbọ́ láyé social media táwa yìí? A ti gbọ́, ó wà ní Instagram, ó wà ní Facebook.
Gbogbo wàhálà tá a kó sí nílùú yìí nìyẹn o. Àwọn ọmọ gànfẹ̀ yìí wọn ò jẹ́ agbádùn lù ú.
Báwa ni iṣẹ́ tí wàá ń gbégbèsè lórí ẹ̀?
Ìyẹn ló jẹ́ kí àwa àgbààgbà ló ká pé bíríkótó.
Oh, that's nice.
Àwa kó àwọn ọlọ́dẹ, a kó wọn dà síta. Pípẹ́ ni tán bá ti rí lẹ́yìn aago 11 tí ò lè ṣàlàyé ara ẹ̀, nǹkan bá rí nǹkan fi ṣe. Òun náà ló wá fẹ́ dá wàhálà lẹ̀. Nígbà tí àwọn olè dẹ̀ ń yọ wá lẹ́nu, àtọ̀sán, àtàárọ̀, àtòru, wọn ò mọ̀gbà kankan. Àránṣẹ́ sáwọn ọlọ́pàá títí àmọ́ yìí tí wọ́n ń ṣe ṣáà nígbàrá wálẹ̀. Anyway, kò sí láburú, jẹ́jẹ́ náà ni onílùú ò ní fẹ́ ó tú ni. Onílùú ni ò ní jẹ́ ó tú. Níjọ́ wo lèmi àti ẹ máa ríra, ìjọ́ wo ló ń bọ̀ nílé?
Kò lè pẹ́ mọ́, Daddy.
Àwọn ò ní pẹ́ wálé.
Tí bá ti ṣe àwọn nǹkan tí mò ń ṣe nígbà ìtàn, máa yọjú sí i.
Nítorí ọ̀rọ̀ kékeré kan náà wà tó bá wá ṣe mọ̀ pé tó bá tiẹ̀ wá ta bá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń dà. Ṣé o ti gbọ́? Màmá retí ẹ. Ó ṣe ọmọ mi. Ọmọ lóde òkúta, ọmọ àbòkè díẹ̀ ṣoògùn náà gbọ́mọ ibi kan aṣọ bí aró bàbá kẹrin tó jẹ.
Daddy o.
Orí ẹ wù ọ̀dà tó bá délé máa kí ẹ jù bẹ́ẹ̀ lọ.
All right, sir. Ó dà, sir. Wọ́n ní òrìṣà bí ìyá òsì, òrìṣà bí bàbá gan òsì.
Ẹ jọ̀ọ́.
Ìyá wa, àní ẹ fọkàn balẹ̀. Ṣebí iṣẹ́ ìlú làwọn ọmọ yín ń ṣe? Ìlú ò ní fi wọ́n lẹ̀ fún yàjẹ́.
Ẹ̀yin ẹ máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín o, iná ọmọ ò ní jó yín o, ẹ ní rí dààmú láyé yín o. Ẹ jọ̀ọ́, torí o, ẹ má jẹ́ ìyàgò alẹ́, ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o.
Ẹ fọkàn balẹ̀, ìyá wa.
Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún, bóun ló fẹ́ ṣe gbogbo eléyìí dá torí Ọlọ́run? Kí ló fẹ́ kí n ṣe? At least mo sáà ń bẹ́ẹ̀ náà ni. Sórí kò ń ṣe pé bóyá mo sọ pé nǹkan tó ń ṣe ẹ́, pé nǹkan tó dáa, nǹkan tó ṣẹlẹ̀ ò dáa o, because ọkọ ẹ̀ ò lè wà ní àgọ́ ọlọ́pàá kí wà àtàwọn ọmọ ẹ wà lẹ́kọ̀ọ́ dẹ̀ wà ókè yẹ, kò sẹ́ni tó lè jẹ́. Ṣùgbọ́n jẹ́ kí n fi dẹ́ ẹ lójú, kò sí tó ṣàṣàfà o. I'm telling you, kò sí tó ṣàṣàfà, ó wà ókè, kò èso ní pé kò kàn lè jáde kó ṣe bó ṣe wù ní. Kò sí tó lè ṣe, ìlú ló ń jà fún, kò dẹ̀ sí tó lè máa ṣe. Mi ò sí ní detention o, ṣùgbọ́n mi ò sùn, mi ò wo. Nísìnyí ni pé èmi náà ni gbogbo àwọn èèyàn ń pè, gbogbo wàhálà yẹn orí mi ló wà. Ṣùgbọ́n mo fi ń dá ẹ lójú pé lọ fọkàn balẹ̀, Àṣàfà máa jáde ní police station láìpẹ́ láìpẹ́. Àwọn kábíyèsí náà ò rí lẹ́yìn tó torí ẹlẹ́dàá wọn àti kábíyèsí àti àwọn òjòyè, àwọn náà ń try, ń gbìyànjú gan. So Àṣàfà máa jáde, ọkọ̀ ẹ wà òkè ibi tó wà o.
Ẹnu ọkọ mi wà òkè, ọkọ mi wà òkè. Àwọn kábíyèsí, àwọn ìjòyè, àwọn ọmọ ẹ̀ béèrè ẹ̀mí mọ nǹkan tí mo máa sọ fún wọn. Mi ò lè la ẹnu sọ ibi tí bàbá wọn wà fún. Mi ò mọ bí mo ṣe fẹ́ máa defend bàbá wọn lójú wọn. Ẹni kì í ṣe sùúrù, kì í ṣe sùúrù. Báwo lẹ ṣe expect kí n ṣe relax? Mi ò lè relax. Àwọn ọmọ mi ò mọ nǹkan tí màá sọ fún wọn. Báwo mo ṣe fẹ́ feel fine? Báwo làwọn ọmọ mi ṣe fẹ́ feel fine nígbà tó ọkọ mi wà lágọ̀ọ́ ọlọ́pàá? Ẹ kàn ní àwọn kinní kan kinní kan. Mi ò rí gbogbo kókó, gbogbo ohun tó ń ṣe, gbogbo ibi tó ń rìn sí, kò yé mi, kò ṣàǹfààní fún mi, kò ṣàǹfààní fún mi, kò ṣe àǹfààní fún àwọn ọmọ mi.
Má sọ bẹ́ẹ̀, wọn ò dúró, àwọn kábíyèsí ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Torí bóyá sọ̀rọ̀ yín sìn kọ̀ọ̀kan yín sì níṣe ní bá sọ pé kí wọ́n release Àṣàfà, kí mi wà ní detention, ṣùgbọ́n ẹni tó máa bail èèyàn ní station, owó ò gbọ́dọ̀ wà ní detention. Èmi ló lórí, èmi ní gbogbo nǹkan yẹn wà lórí ẹ̀, ó gẹ̀tẹ̀ ẹ̀ sìn. So mo fẹ́ fi dá ẹ lójú sìn pé tí n bá dé station sìn, bóyá tó bá ti kó mi sìn, màá lọ station, màá wá pè á bá ẹ sọ̀rọ̀, màá ní á pé nọ́mbà ẹ, á bá ẹ sọ̀rọ̀, á kí á dẹ̀ káwọn ọmọ ẹ, ìyẹn kọ́.
Sà, ìyẹn ò tó. Ẹni àwọn kábíyèsí àtàwọn olóyè wọ́n rìn, wọ́n rìn gbogbo ọ̀nà, àárí kókó ọ̀nà tó ń rìn àtìta tó ń rìn, àárí kókó, àárí kókó. Ṣé wọn sọ ṣé fóònù yẹn, ṣé yẹn ló fẹ́ fà àwọn ọmọ mi lọ́kàn balẹ̀? Wọ́n máa béèrè lọ́wọ́ bàbá wọn gbà ń bá gbé fóònù fún wọn tán bá gbóhùn wọn, ibo lẹ wà? Ṣé bàbá wọn dágbére pé òun travel ni? Ẹ fi ṣírò ara yín wò ó ní ẹsẹ̀ náà lè stay síbẹ̀ yẹn, kọ́kọ́ mi kó jáde kúrò bẹ́ẹ̀ yẹn.
Olórí, èmi ò gbọ́dọ̀ yọ mọ̀ bí ìgbà tí ó rí èmi gan tí mo wà ń ta ara inú ìnira tí mo wà ó ju tòun tó wà ń bẹ̀ yẹn lọ, because gbogbo nǹkan yẹn orí mi ló wà, èmi ni wọ́n kó lé lórí. So o mọ ohun tí màá sọ fún yẹn, o mọ ohun tí màá sọ fún yẹn, mo fi ń dẹ́ ẹ lójú ńsìn. Jẹ́ kí n sọ eléyìí, ìtí Àṣàfà ṣe mẹ́ o ti tó. Mo promise ẹ, between now and ọ̀túnla, ó pẹ́ jù, ọkọ ẹ máa wálé wá báyìí.
Ẹ wo, àfi kó wálé, ẹjọ́, nítorí Ọlọ́run, àfi kó wálé, àfi kó wálé. Ẹjọ́, ẹ ṣàánú mi, ẹ rò táwọn ọmọ mi, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ sà.
Iṣẹ́ wa ṣe rí ni, àfi sùúrù, àfi sùúrù. Akọ́nidẹ lọ́kọ ẹ, Àṣàfà, àwọn èèyàn miss ẹ gan. Bó ṣe tó máa rí máa wálé gbọ́. Pẹ̀lẹ́, bá mi káwọn ọmọ ẹ gbọ́, bá mi káwọn ọmọ ẹ. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ madam. Àwọn ọ̀rọ̀ tí mò ń pa yìí, ọjọ́ wo ni mo fẹ́ padà nù? Èmi fúnra mi ò fojú kàṣàfà, mi ì mọ condition tó wà. Oúnjẹ mu ni ó kòró jẹjẹ ni ó sùn ní kò sùn. Ó yẹ kẹ́mi gan yọjú sí kábíyèsí.
Oh, correct, sir. Yes, I can understand you, sir. Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ. I'm on it, sir. Okay, sir. All right, sir. Màá ṣe é bẹ́ẹ̀ ṣe sọ. Okay, sir. With immediate effect, sir. Thank you, sir. All right, sir. Yes, sir. Ah, ẹ̀yin bàbá olóyè, ẹ má bínú. Bọ́rọ̀ ṣe wá ṣe gbà nìyẹn. Ìpè lọ́tùn, ìpè lósì ní gbogbo ìgbà.
Ọlọ́run ó sì máa fún iṣẹ́.
Ẹ ṣé, sir.
Gbogbo wa náà la mọ̀. Lórí ọ̀rọ̀ Àṣàfà tá a ti ń bá bọ̀. Àṣàfà tẹ̀ ń wo ikọ̀ dáṣẹ́ ara ẹ̀ jẹ́ ìlú lọ́rùn ń ṣẹ́. Wàhálà wàá lè dé bá Àṣàfà báyìí kí ìlú ó sì máa wò ó níran. Kí lẹ ṣe fún wa gan-an?
Ṣé rí i, mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ṣùgbọ́n ọ̀rọ̀ Abíọ́dún yìí, case Abíọ́dún tá à ń bá bọ̀ yìí, ó dàbí òòrùn ni.
Ńṣe ló ń ràn. Kódà ọ̀gá ọlọ́pàá wọ́n ti gbọ́ sí i. Àwọn press wọ́n ní interest, àgàgà àwọn aráàlú ọ̀n tẹ̀ jẹ́ ká gbádùn, wọ́n fẹ́ mọ ibi tá a fẹ́ bá yọ. Nǹkan tó wà nílẹ̀ nìyẹn.
Òótọ́ ni. Ẹ ṣe rí, inú mi dùn pẹ̀lú gbólóhùn tí mo gbọ́ lẹ́nu yín last, wípé àwọn aráàlú gan-an wọ́n fẹ́ mọ àbájáde ọ̀rọ̀ yìí. Àwọn wo nílùú? Àwa náà ni, àwa nílùú. Èyí tá a bá wí fún ìlú nílùú máa gbọ́ sí wa lẹ́nu. Ọwọ́ wa lọ̀bẹ wà, iṣu rèé lọ́wọ́ wa yìí, bó bá ṣe wù wá la ṣe lè ṣe. Ẹ gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé agbèfọ́nba kan kì í jẹ̀bi, gẹ́gẹ́ bí n tó lóye sọ. Àwa la rán Àṣàfà ń ṣẹ́, ìlú ló rán Àṣàfà ń ṣẹ́, àwa la fi wọ́n ṣọlọ́dẹ. Nǹkan dẹ̀ ní wọ́n máa ṣọ́nà ni pé olè kólè tó bá fẹ́ jà kí wọ́n mú, èyí tó bá fẹ́ bá wọn ṣagídí kan ṣe bọ́ ṣe ṣe ń ṣojú. Àkúkú mọ̀ bóyá bí ọdún tẹ̀ ń sọ yìí, bóyá ó lè ní ẹ bóyá ọmọ ọ̀tá ni, àmọ́ ó ti dèrò ọ̀run. Àmọ́ táwa ń sọ ni wípé ẹ má jẹ́ kí òkú dídí méjì. Bí ọdún ti kú, ẹ jẹ́ kó lọ rọ̀ mọ́gì ìgbàgbé. Ẹ fi Àṣàfà sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà.
Tó kù nù ká má lọ ṣòfò ọ̀nà méjì. Ó yé mi gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ṣé ẹ wá rí o, òfin wàá gbà bẹ́ẹ̀ o. Ẹ̀yin olóyè, wàá gbà yín níyànjú pé kẹ́ ẹ wá lọ́ọ̀yà tó dátọ́ gan fún Àṣàfà, torí kò sí bí ó ṣe ní fojú balẹ̀ ẹjọ́.
Léyìí tó túmọ̀ sí pé ẹ ní yọ̀ǹda Àṣàfà ká máa mú lọ́lé.
Rárá o, òfin ò gbà bẹ́ẹ̀ o.
Ó túmọ̀ sí pé gbogbo ìta wa ń sọ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ sà, ọ́fíìsà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo tẹ́ ń bí mi bẹ́ẹ̀ ni mo ń dá yín lóhùn, gbogbo tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí, kìí ṣe wípé bóyá mo déédéé pa Bíọ́dún. N tó ṣẹlẹ̀ ni pé Bíọ́dún is a armed robber tó jẹ́ wípé notorious gan, ó lé gidi. Wọ́n dẹ̀ ti wá kìlọ̀ fún títí kò gbọ́ pé kò yé jalè. Tó ti bẹ́ẹ̀ sìn, àwọn àgbààgbà àwọn ìlú dẹ̀ ti fi òfin lẹ̀ pé ẹni olè tá a bá ti mú ká dẹ̀ yìnbọn pa ní okùn o. Ṣẹlẹ̀ wá ní níjọ́ tí èṣù burúkú yẹn máa ṣẹlẹ̀ ní tẹ́mọ̀ pé Bíọ́dún ló máa jáde olè ìjọ yẹn. Ìdẹ̀ ṣe pé mi wá fẹ́ pa ìjọ yẹn, ká ní mo tẹ̀ wá mọ̀ pé òun ní mi ní yìnbọn yẹn. Ṣé rí bí mo ṣe rí pé olè ni ẹni tó wọlé tí mo ṣáà rí tó tẹ́ àti ṣiṣẹ́ bí kó lè tó dé, mo ti fa okó bọ̀. Ṣó ti bẹ́ẹ̀ sìn? So mistake tí mo tún wá lọ ṣe tó bloody tó jẹ́ kíkú yẹn pa, orí trigger ìbọn lọ́wọ́ mi wà. Ṣó ti bẹ́ẹ̀ sìn? Ṣẹ̀dẹ̀ mi mo lè ti sín gbẹ́rẹ́ kan síbí. Ẹ sà, ẹ má try mi lójú bọ̀, mo yín anything. Ẹ wo bí kò sí bí máìlì tẹ wà sí mi ṣe lè jìn tó. N bá gbọ́wọ́ ilé, ẹ máa wálẹ̀, ẹ tó bẹ́ẹ̀. So by the time tí mo gbọ́wọ́ lé trigger ẹ, Bíọ́dún wà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo lè bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ pé Bíọ́dún, a ní kò yí jalè, kò stop. Omi tó lè gbé ẹ dé nǹkan kan, gbogbo message yẹn, mo make sure pé orí mo lọ sí alákejì.
That's good, that's good. Ó sá palẹ̀ kan. N tó jẹ́ kó o pa nìyẹn, àbí?
Rárá sá, ogun ló pa. Ogun ló pa.
Ìdí nìyẹn tó fi wọlé lọ mú un, àbí?
Ṣé wọ́n ti sọ fún yín pé inú ilé mo tún ti lọ mú ni?
Yẹn náà ló ló fi pa náà.
Nígbà tó escape ni, ó escape wọlé. Bí escape tó escape wọlé, mo fà jáde ọ̀fàfà. Ẹ mọ̀ pé ọ̀fàfà já lóko fẹ̀yìntì kí. Ọ̀fàfà ni mo fi fà jáde. Bàbá, ọmọ tí mo gbọ́ wọlé trigger ẹ báyìí, ọkùnrin dẹran lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó sá ti pa báyìí.
Ẹ Ẹ not intentional.
Ó ti pa. Síbí nítorí pé ìwọ àti ẹjọ́ ń dun obìnrin jẹ́ kó pa.
Ìyàwó kẹ́.
Torí pé o fẹ́ fẹ́ dé tó ń.
Dé tó.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má bínú, ẹ ti dojú ọ̀rọ̀ irú o. Dé tó ń mi gbọ́ rí. Ẹ má bínú, ẹjọ́ tó lọ yéèyàn ló jẹ́ dé tó ń mi gbọ́ dé tó ń rí. Mi gbọ́ dé tó ń rí. Dé tó ń. Ẹ má bínú, ṣe dé tó ń ó gbẹ àbó sanra?
Kò sí problem.
Ẹ
Tó bá dé court, wọ́n lọ máa ṣàlàyé ìfàdájọ́.
Ṣé mo tún ṣì máa lọ kóòtù ni?
Yes.
Lẹ́yìn gbogbo òdodo tí mo ti sọ fún yín, gbogbo tí mo sọ fún yín, ẹjọ́ tó lọ́lọ́ bá ń ṣàlàyé fún adájọ́ torí Ọlọ́run, mi ò dé kóòtù ní problem tí mo ní ní ẹ̀wọ̀ mi nígbà mo tún máa lọ kóòtù.
Ah, ó tún ti níjọ́.
Yes.
Ah, kóòtù kẹ ṣé máa pe kóòtù ẹ̀mí náà ni.
Òun náà ni FSD 223BD. Uncle, ṣé kò sí i? Mọ́tò yìí ni mo wọ̀ ń jẹta. Mo dẹ̀ gbàgbé fóònù mi sínú mọ́tò yìí. Mo dẹ̀ pè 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 ọmọkùnrin. Ó gbé kọ́ mi débi pé ó máa dá fóònù mi padà fún mi.
Kò yé mi, bẹ́ẹ̀ ni.
Ìyá ẹ̀ wèrè. Irú ọ̀rọ̀ wo ni àìwọ́n lọ sá lọ? Màá gba owó fóònù mi lọ́wọ́ ẹ̀. Màá gba owó fóònù mi pé lọ́wọ́ ẹ̀. Lè ibo ló sá lọ? Ibo ló sá lọ? Ṣé ta ni ya wèrè àbí wọ̀gán tó ya wèrè? Ìwọ olè, ìwọ ọ̀lẹ, ó gbé mi lásán.
Ẹ gbà, ẹ gbà mí o, mi ìwọ mi o.
Ó fẹ́ disguise ọ̀rọ̀ pé mi ò dẹ́ ẹ mọ̀. Mo dẹ́ ẹ mọ̀ bó ṣe wò bí ọ̀jẹ̀ lọ́jọ́ náà lè.
Mo gbọ́ wèrè báyìí. Ẹ lè sọ pé wa.
Ó lágbára o. Ṣé pé Àṣàfà ṣe bẹ́ẹ̀ kú náà? Ṣé rí i pé ohun tẹ̀yìn ọlọ́pàá gan ń dálẹ̀ lọ́pọ̀? A lè ń sọ fún yín nígbà náà. Kẹ́ ẹ release ọmọ yìí fún wa. Kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Ṣé tí Àṣàfà bá wà ní abẹ́ àwọn òbí ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló máa kú? Ọlọ́run ló mọ tẹ́ fi kan ọmọ lọ́mọ. Bóyá ẹ̀kan lọ́rùn ni o, bóyá ẹyin lọ́rùn ni o, bóyá àbọ̀ tiẹ̀ lẹ́ fi pa gan àkúkú mọ̀.
Àmọ́.
Ṣó àwa náà máa pèjọba lẹ́jọ́ níbi tọ́rọ̀ dé yìí o? Ẹ wá ṣetán, ẹ wá ń ránṣẹ́ sí kábíyèsí pé ọmọ ọlọ́mọ kú sínú sẹ́ẹ̀lì. Irú ikú wo nìyẹn, ọmọ tí yóò ṣàárẹ̀? A lè gbà o. Kò dá o.
Ọlọ́pàá ò kì í pààyàn. Á dùn. Ìgbà tá a máa fi dé gbé dé hospital lèmi jábọ́ lára ẹ̀. Ọmọ yóò jẹ́ ká mọ̀ pé òun ní àìsàn. Kò jẹ́ ká mọ̀ pé asthmatic patient lòun. Àfàtà gbé dé hospital, ìjọ ló ń pè.
Èè, láì ṣàròbó, kò wá lè lẹ́nu kó sọ pé àìsàn báyìí ló ń ṣe òun. Tó bá tiẹ̀ jẹ́ kó wọ́n sáré lọ ra inhaler fún as first aid, wọ́n sáré lọ rà wá.
Ṣebí tẹnu tí wọ́n ló gbọ́ lóye.
Tó dẹ̀ ni.
Ẹ mo bá yín kẹ́dùn lẹ́ẹ̀kan sí. Ó dùn àwa náà torí àdúdúdúdú. Ẹ bó ti jẹ́ ká mọ̀ ni, ṣé bá ti rògùn fún tàbí ká ti gbé lọ ilé ìwòsàn. Ara iṣẹ́ ìjọba ni, ara iṣẹ́ àwọn ọlọ́pàá ni láti dáàbò bò ẹni tó wà nínú ilé. Ṣùgbọ́n màá fi àkókò yìí màá fi gbà yín níyànjú. Ṣé rí àwọn fìjìláńtẹ́ tẹ kó jọ yẹn? Ó dáa, ṣùgbọ́n tẹ́ ẹ bá lè jẹ́ kán wà lábẹ́ òfin, á tún dára jù bẹ́ẹ̀ lọ. Ẹ ká rẹ́jísítẹ̀ lábẹ́ òfin, tó bá ti wà lábẹ́ òfin tíjọba ń bá yín mójútó, á ní right láti gbébọn, á ní right láti ṣàwọn nǹkan kan, ṣùgbọ́n wọ́n máa ní láti wá sọ́dọ̀ wa, bó jẹ́ bó méjì àbí mẹ́ta nínú wọn tẹ̀rí pé ó dángájíá, kẹ́ ẹ mú wá ká lè train wọn, á fún wọn proper training lórí bó ṣe ń arrest. Kì í ṣe pé bóyá ọkàn máa lọ yìnbọn, ayé ò gbà bẹ́ẹ̀ mọ́. Ìjọba tara wa la wà yìí, tiwantiwa ni, kì í ṣe ìjọba ológun. Èèyàn kan lè yìnbọn anyhow. That is it. Ẹ jọ̀ọ́, ẹ kó wọn wá, ẹ register wọn. Tó bá ti register wọn lábẹ́ òfin, a lè máa train wọn lóòrèkóòrè. Ẹ má bínú, mo bá yín kẹ́dùn.
Lábẹ́ òfin, lábẹ́ òfin náà ló ń dá gbogbo nǹkan rú.
Àbí?
Lábẹ́ òfin.
Ẹ̀mí èèyàn.
Ẹ̀gbọ́n. Ìwọ pẹ̀lú mọ́tò ẹ̀ pẹ̀lú ọ̀kẹ́rẹ́ yìí.
Àṣà jẹun.
Mo láì bó ṣe ń tọ́jú ẹ̀ yìí. Hey, in fact,
Nǹkan tó bá fún yàn ló ń jẹ, ó wọ̀ tí kéèyàn bá tọ́jú ẹ̀.
Ìyàwó tí ẹ̀ try gan. In fact, mo ti gbọ́ iṣẹ́ mọ́tò yìí wò tipẹ́ díẹ̀. Fún mi ní kí ẹ jẹ́ kí n tiẹ̀ check engine yẹn. I trust you.
Ẹ̀gbọ́n mi o.
Ọláwálé.
Ẹ̀gbọ́n.
Mo ti gba kí mọ́tò mi lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n èmi ni mo fẹ́ kí mọ́tò yìí. Ṣé o rántí pé mi mo ní mọ́tò yìí ṣá?
Mo rántí sà.
Ẹ̀hẹ̀.
Mo ti wá gba key mi lọ́wọ́ ẹ̀, mo ti gba mọ́tò mi lọ́wọ́ ẹ̀.
Kí ni mo ṣe fún yín, sir?
Nǹkan tó ṣe pọ̀, wọ gọ́gọ́ mọ̀. Nǹkan tó ṣe pọ̀ ẹ́ sórí wàhálà ẹ̀ ti pọ̀ jù. Nígbà tí wàhálà ẹ̀ dẹ̀ ti pọ̀ jù, ẹ̀ mi lè bíà pẹ̀lú ẹ̀ mọ́ jọ́ nítorí Ọlọ́run. Yes. Ẹ̀yin ọkàn mi kí tó wá ṣe mọ́tò nìkan ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Sórí ilé yìí, bó ṣe dúró yìí, o ò ní mú anything jáde kúrò nílé. Gbọ́dọ̀. Ṣọ́ra balẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó ṣe ni? O ní ẹjọ́ ọ̀la àròyé, every time wọ́n máa ń rojú ẹ ni. Ṣé wàhálà kì í sú ẹ ni? Ìjà kì í sú ẹ?
Mi ò kí ń ṣe wèrè. Báwo ni mo ṣe máa kàn déédéé máa báyàn jà tó bá tọ́ mi?
Wọ́n tó ẹ.
Àbí torí woman tó wá report mi lẹ ṣe fẹ́ gba kí mọ́tò yín lọ́wọ́ mi?
Ìyá náà tó torí.
Òun mà ló ṣẹ̀ mí, kò kí ṣe mí ni mo ṣẹ̀ ẹ́.
Láwálé, ṣé kò tó torí? Woman yẹn kò tó torí àbí?
Ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn tó wà ń bẹ̀, òun ló ṣẹ̀ mí, kò ń ṣe mí ni mo ṣẹ̀.
Why tó ń pariwo lé mi lórí torí Ọlọ́run?
I'm sorry, ẹ̀gbọ́n, ẹ má bínú.
Ara nǹkan tí wọ́n complain lórí ẹ̀ náà nìyẹn pé ó máa ń pariwo.
I'm sorry, ẹ̀gbọ́n, mi ò kí ń like kí wọ́n máa cheat mi ni.
Máa cheat ẹ. Ṣó fẹ́ gbọ́? Báyìí ni màá ṣe nǹkan mi, kò yí padà. Mo ti gba key mọ́tò mi lọ́wọ́ ẹ̀, one. Ẹlẹ́ẹ̀kejì ni pé oorun tó o bá sùn níbí báyìí lálẹ́ yìí, tó bá ti ń di ní ọ̀la, pack gbogbo ẹrù ẹ̀ kó kúrò nílé. I don't want to see you again.
Ẹ̀gbọ́n, kí ló lè tẹ́lẹ̀?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Tó pé mi ò báyàn jà, mo báyàn jà ló fa gbélé.
Ṣó fẹ́ gbọ́? Níjọ́ tí mo ti dádùúgbò yẹn níbọ̀dọ̀ wá bá mi rí, n ò rojọ́ rí. Tí n bá lọ síwájú Mr. Kọ́lá, ẹ káàbọ̀, wọ́n á kí mi tó yàyà pẹ̀lú nǹkan tí mò ń fẹ́, wọ́n á ṣe fún mi. Ìwọ ló kó mi síta bí ọmọ ọjọ́ 8.
I'm so sorry, ẹ̀gbọ́n, màá make amendment.
Ìyẹn ti kọjá. Sọ pé eléyìí ṣe first time. Ṣé o rántí? Mo dẹ̀ ti ń wọ̀n ẹ tipẹ́. Èyí tí mo fẹ́ ṣe nìyẹn. Ṣetán, tó bá dọ̀la, màá bá títí ẹ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Thank you.
Kò tí ì ní lè dé level yẹn tí wọ́n á fi kúrò nílé yẹn.
Kábíyèsí, ṣe rí ikú tí ìkan nínú àwa ọ̀dọ́ kú, ó jẹ́ kàyéfì fún wa, fún àwa ọ̀dọ́. Ó dẹ̀ wá yé wa, òun ló jẹ́ kí àwa ọ̀dọ́ wa parapọ̀. Torí wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ vigilante nínú ìlú yìí, nínú àwọn ọlọ́pàá ó ti dùn. Wọ́n jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tó yẹ káwọn ṣe làwa ń gbà ṣe. Wọ́n wá mú wọn mọ̀ wọ́n pa ìkan nù wa. Ṣé wàá fẹ́ gbọ́? Àwọn ọ̀dọ́ ti yarí o. Gbogbo wa ti kóra wa jọ, àwa ń ta báyìí. Àwa ní ṣùgbọ́n ká kọ́kọ́ déwájú ọba, ká wá gbàṣẹ. Tá a bá ti kó omi kábíyèsí, à ń lọ sùn police station ni.
Olórí ọ̀dọ́, ṣe sùúrù. Èmi gan ti jà ju tìyín lọ lẹ́yìn. Èmi náà kọ́kọ́ ròyìn pé ọwọ́ wọn ló ti wá. Àmọ́ ńgbà kálàyé tí wọ́n ṣe fún wa, àwa rí i wípé ìwọ̀nba lẹ̀bi wọn. Àárẹ̀ tí ń bẹ lára ọmọkùnrin. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àìlérí wájú ọba. Ẹ jẹ́ á fi gbogbo ọ̀rọ̀ lẹ̀ sí ẹnu kábíyèsí. Àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí.
Ẹ ṣeun ọ̀tún. Olórí ọ̀dọ́.
Kábíyèsí.
Mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ má bínú. Ìwọ náà ni wọ́n sì ránṣẹ́ sáwọn ọ̀dọ́ kí wọ́n má bínú. Kí wọ́n sì máa wò ó, ọ̀rọ̀ yóò tẹ́ wa lọ́rùn láàfin, kò tẹ́ èmi ọba lọ́rùn.
Sẹ́nìkan tó tẹ́ lọ́rùn.
Àwọn olóyè mi sì ti ṣiṣẹ́ takuntakun lórí rẹ̀. Bí wọ́n ti ń lọ tí wọ́n ń bọ̀ ni wọ́n wá fún mi lábọ̀. Àmọ́ níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹni tó bá mojú ògùn náà ní pa bìnírè. Ẹ jẹ́ ń lọ yọjú sí wọn.
Kábíyèsí, ibi gẹrẹjẹ là á bá gbà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí ọ̀gẹ̀dẹ̀ ní kó tó tà yá dà sí ẹ ráwo lóye ká lọ yọjú sí wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ìbádá kí kábíyèsí yọjú sí wọn o. Torí tá a bá ti kó bí gbogbo wa nígbà bá ti kó bí, à ń lọ police station, à ń lọ dáná sun ni o.
Olórí ọ̀dọ́.
Kábíyèsí.
Òkun ìwúru káwa ẹ má ṣe ní ìtótó yẹn. Balógun.
Kábíyèsí.
Ìwọ náà ní ìránṣẹ́ àti Lukosi.
Lukosi.
Ẹ lọ yọjú sáwọn ọ̀dọ́.
Kábíyèsí.
Wọ́n bá tiẹ̀ ti rí balógun, ẹnu wọn á dùn.
Kábíyèsí o. Ọjà lọ bá wọn.
Ah, ah.
How are you?
Fine, sir.
About everything?
Fine, thank you, sir.
Ah, mo ti ń jáde, ṣé kò sí?
Ah, sir. Kò ń ṣe pé púpọ̀ náà nǹkan wà tó ṣẹlẹ̀ as such bẹ́ẹ̀ yẹn. But sir, meet Ọláwálé, ọ̀rẹ́ mi ni.
Ọláwálé. Ọláwálé, how are you?
Fine, sir.
About everything?
A dúpẹ́ ọ̀dọ̀ lọ, sir.
Okay, yeah, what can I do for you?
Sir, Ẹ jọ̀ọ́, mo wá sábà yín ni.
Yeah, uh-huh.
Ẹ mọ̀ tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kan náà. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lẹ lè gbà mí. Nípa ti àyè tó wà níbi iṣẹ́, ẹ fẹ́ bó ṣe fẹ́ gba àwọn èèyàn. Òun ni mo mú ọ̀rẹ́ mi wá bá yín fún, sir. Mo dẹ̀ mọ̀ pé lè ràn mí lọ́wọ́. Ó ti kàwé, ó dẹ̀ ní gbogbo certificate.
Fúnkẹ́, why tó ṣe máa ń hùwà báyìí? The same thing tí mo máa ń bẹ sọ lọ́fíìsì, the same thing tó ṣe ṣe láàárọ̀ yìí. Ṣé bí ọ́fíìsì ló wà nígbà tá à ń compile gbogbo àwọn list? So yeah, I have documents of people that are, I mean, eh? Why?
Please, sir.
A dẹ̀ sì máa sit lórí ẹ̀ láàárọ̀ yìí. Kí ló fẹ́ kí n ṣe sí? Ó ti late.
Ọ̀gá, I know you can do this for me.
Ó ti late. You can't come this time of the day. Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ti máa ń wọ̀n ẹ́, o máa ń fi nǹkan falẹ̀. Eh?
Accepted, sir. Ẹ jọ̀ọ́, I know you can do this for me. Ẹ jọ̀ọ́, I know you can do this for me, sir.
Okay. Okay. All right. Okay. Wọ́n mọ̀ ọ́n máa ṣe.
Yes, sir.
By the way, local government wo ló sọmọ state yìí ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Then local government wo?
Ìlógbò local government, sir.
Ìlógbò local government.
Yes, sir.
Ah, if that is the case, I think Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórí ẹ̀. But then, Ó máa ṣe nǹkan kan fún mi.
Ah, thank you, sir.
Ó máa get all your credentials tidy.
Kò ń ṣe wàhálà, sir.
That's one. Then your attestation letter from your local government, Ilogbo local government.
I will, sir.
Ó wà very, very important. So if I can get all these documents, I think we're good to go.
Thank you, sir.
Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Provided. Thank you so much, sir.
Take care.
Ah, thank you so much, sir. God bless you, sir.
Take care.
O nǹkan tí bàálẹ̀ ká ṣe sí, jẹ́ kí mi tètè máa sá lọ sí ìlú. Kò yẹ ẹ jẹ́ kí n máa lọ sí ìlú lọ́gbà attestation letter. No, no, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ. I will be fine. Yeah, all right, sir. Ẹ ṣé, sir.
But make sure pé early in the morning láàárọ̀ ọ̀la.
Ah, má worry, má worry, má worry.
Olórí ọ̀dọ́, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ibi tí a fi ètò sí, àwọn ọlọ́pàá wa wọ́n ti approve registration lórí bẹ́ẹ̀ tí máa bá ètò vigilante lọ.
Yàtọ̀ sáwọn bàbá.
Ìwé sì ti wà lórí rẹ̀. Ìyálóde.
Kábíyèsí.
Fún olórí ọ̀dọ́ ní lẹ́tà tí wọ́n kọ.
Ìjọba ti bọ́wọ́ lù.
Bá a ti fẹ́ orí.
Bẹ́ẹ̀ náà lórí.
Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́. Kódà kábíyèsí, ṣe rí eléyìí tẹ́ wá ṣe, mo wá fi ń da ẹ lójú lórúkọ gbogbo ọ̀dọ́ ìlú yìí pé àsìkò tẹ́ ẹ máa sùn tó ní kálukú máa hàn lórí. Ṣe rí nǹkan tó wà lọ́wọ́ mi, òun nìkan tó ń dá wa dúró, òun ló kùn báyìí, òun ní kọ́kọ́rọ́ tó bí eyín ajá jẹ́ tó ń fà wá lẹ́sẹ̀ tá a lè ṣe nǹkan kan torí pé ọlọ́pàá jẹ́ ká mọ̀ pé a lágbára kankan lábẹ́ òfin, ṣùgbọ́n fúnra wọn ní ìsìn àwọn ni wọ́n fún wa lágbára. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín o, lórúkọ gbogbo ọ̀dọ́ ìlú yìí ni mo ń dúpẹ́ lọ́wọ́ yín pé.
Olórí ọ̀dọ́, kò tán síbẹ̀ o, kò lè dúpẹ́ gbogbo ẹ̀ papọ̀. Wọ́n ní ká sọ fún ìwọ gẹ́gẹ́ bí olórí, ọjọ́ 11 òní ọ wà bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn. Nígbà bá sì dánilẹ́kọ̀ọ́ tán, ó lè padà wá kọ́ àwọn èèyàn.
Next week Thursday nìyẹn. Tí n bá ṣèdánilẹ́kọ̀ọ́ tán lọ́wọ́ àwọn gbogbo wọn tí n bá kọ́ mẹ́ máa fi kọ́ ọmọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, àwa àdúrà náà wá ń fi yí ọ pé gbogbo ìyówù tẹ́ ẹ bá ná tẹ́ ẹ lò àní dáyín dà.
Ẹ wo kábíyèsí, mo tún fi ń da yín lójú pé láti ìsìn yín lọ, gbogbo ẹni tó bá ń sùn kó máa sùn dọ̀kan ni. Agbára kan ibi tí ó kù tíjọba ti lè bá dẹ́rù bà wá òun láti rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyálóde o. Bẹ́ẹ̀ ti sọ yẹn, jọ́ 11 níjọ́ tẹ̀ sọ yẹn sìn. Ẹ jẹ́ kí n jíṣẹ́ yín.
Ọlọ́wọ́ á máa fún yín ṣe.
Orí adé fún yín ṣe.
Ẹ ní ṣiṣẹ́ o.
Àwọn onílẹ̀ ó tì yín lẹ́yìn.
Ẹ ní téèsì.
Ẹ rí.
Àpò oríire, kábíyèsí.
Mo lérò pé ọkàn yóò balẹ̀ báyìí.
Ah, ó yóò balẹ̀.
Ìlú yóò sùn, á fojú lé irun.
A lè hàn.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún gan, a lè tọ́ ẹ̀yìn ní gbàgede rẹ̀.
Hey, Ọláwálé, there you go again.
Wọ́n ti já mi sí junction ọ̀dọ̀ wa.
Ah, ó ti délùú.
Ẹ mò ń dúró fọ̀kadà.
Bóyá nítorí o ti pẹ́ lo ṣe rọ́kadà. So kí ló fẹ́ ṣe ń sìn? Maybe kó dúró díẹ̀ náà, dúró díẹ̀.
Èmi náà ti miss ẹ. Love you more.
But Ọláwálé, tó bá ti dé ilé lálẹ́ yìí, jẹ́ kí n mọ̀ first thing yẹn ò kó kọ́kọ́ pè mí, ṣó ti yẹ?
Ẹ kò sí wàhálà, tí mo bá ṣe délé màá pè ẹ́.
So kò dẹ̀ bá mi kí daddy and everybody. But Ọláwálé, má gbàgbé o, eléyìí wà important. Àárọ̀ la, first thing in the morning, kó report bí báyìí so that a máa lè process kìíní yẹn, ṣó yẹ? So èmi náà máa ti máa ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ ń bí báyìí. I love you too. I'm missing you already. Missing you, missing you. Love you, love you. Okay, go take care. Má gbàgbé pèmí tó bá ti délé o. Yeah, bye.
All right, love you. Yeah, bye.
Ẹ̀gbọ́n, ilẹ̀ ti ṣú, ilẹ̀ lóko ti ṣú. Mi ò lọ, ẹ̀gbọ́n mi ò délé advice yín pé kẹ́ ẹ lu ẹ̀gbọ́n mi. Ìlógbò yẹn, security bẹ̀ ò dáa rárá. Ah, ilẹ̀ ti ṣú. Ẹ̀gbọ́n, ọ̀kadà tó máa gbé yín bọ̀ lẹ́yìn, ọ̀kadà tó máa gbé yín bọ̀ lẹ́yìn gbọ́.
Ìlógbò. Báyìí, Ìlógbò. Ìlógbò, Ìlógbò. Ẹ kò sí wàhálà, máa lọ, máa lọ.
Ìlógbò lálẹ́, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Ah, ṣé ẹ̀ wá aago ni?
Ẹ mú wo, mo ti pẹ́ ní junction yìí gan ni.
Time ti lọ, àwọn ọlọ́dẹ wà ń bẹ yẹn, security wọn tight gan.
Kò sí wàhálà, ìlú mi ni, kò sí nǹkan tó máa ṣe yín.
Ṣé máa ṣe mí dáadáa? Ẹ fún mi sẹ́mọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ó tiẹ̀ ti já báyìí. Ẹ wo, gbogbo ẹ ló ṣókùn sí mi lọ́mọ mi lọ́wọ́ rárá. Ẹ fún mi lówó. Kò sí change o.
Sẹ́ni bó ni?
Màmú wa mí gàrí.
Dúró bẹ́ẹ̀. Bó ló ti ń bọ̀? Àti pé ọmọ ta ni ẹ́?
Mo ń lọ sílé wa.
Ó ń láti jẹ́ pé o kì í ṣọmọ ìlú yìí.
Ọmọ ìlú yìí ni mí.
Ó lè jọmọ ìlú yìí.
Kò possible.
Torí tó o bá jọmọ ìlú yìí, wàá mọ ìgbà àti àkókò téèyàn lè rìn láàrin ìlú yìí.
Ìgbà tílẹ̀ wá ṣú mi sọ́nà kí n sùn ta.
Kí ló dé tó nǹkan bá pò bá wa sọ̀rọ̀? Ó yá, yọwọ́ kó làpò.
Olórí ní kò yọwọ́ lápò.
Are you alright? Mo ní kò yọwọ́ lápò.
Yọwọ́ lápò.
Ṣé nǹkan ò ṣiṣẹ́ sá?
Ó ní ìtọ́gbẹ̀ ní ìgbójúlé o.
Ló sẹ́yìn ẹ̀ dáadáa.
Àbúrò bí wọ́n ń ṣe ní gàmí tó wà yìí.
Ẹ má fipá bá a sọ, yọwọ́ kó làpò. Ṣé tí ń dùn ẹ́ ni?
So òbí wọ́n ń ṣe pákéjì ń bí ni. Yọwọ́ lápò jàre. Àbúrò bí wọ́n ń ṣe ní gàmí tó wà yìí.
Jọ̀ọ́ má bínú, kí ló dé tó pẹ́ kó tó yọwọ́ lápò?
Ìsọ̀rọ̀ ni gbèsè, ẹ bá mi sọ̀rọ̀ rudely, èmi náà dẹ̀ fún yín ní rude response.
Ló ṣe fẹ́ yọ̀bọ̀n sí wa.
Ẹ ti ash mi.
Wọ́n á sì mẹ́ta ni wọ́. Ṣé tí ń yọ ẹ lẹ́nu ni? Mo níta ni bàbá ẹ nínú ìlú yìí.
Ta lẹ́yìn náà tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ lọ́sẹ̀ bá mi sọ̀rọ̀.
Ó wà òkè, màá dẹ̀ jọ ẹ lójú. Ọmọ ta ni ẹ?
Àwọn balógun ìlú yìí ni mí.
Alẹ́ ni wèrè fi ṣẹ̀ sí. Olórí burúkú ẹran àdàtán bí mọ́tò pa ò lè àgbè wọ́n ń jèrè irú rí.
Sẹ́ẹ̀tì àwọn tán náà wẹ́bí.
Tó bá jọmọ balógun ni ẹ, mú fóònù ẹ kó pè balógun pé àwọn tó gbéṣẹ́ fún wọn fẹ́ bá wọn sọ̀rọ̀.
Lọ fóònù kò pè wọ́n.
Ìyẹn tún lé.
Sẹ́ẹ̀tì àwọn tán náwó ẹbí.
Ẹ ríran, ẹ ríran.
Èwo lẹ ríran bẹ̀ bí wọn gbé kọ́ ni.
Wọ́n gbé kọ́.
Wọ́n gbé kíni?
Ẹ ṣe má ẹ má stress ẹ, ẹ má stress ẹ. Ẹnu ẹ tó ń lé bebebebe yẹn ara rọ. Ẹ dúró sẹ́yìn ẹ̀ dáadáa. Network kò dáa.
Wọn ò gbé fóònù.
Wọn ò sí níbi tí fóònù wà. Nígbà tí mo ti rí ẹ ni mo ti mọ̀ pé ẹ̀mí burúkú àná. O fẹ́ wá jalè, o fẹ́ wá ṣe wá lọ́ṣẹ́, o fẹ́ gbèrú wá látẹ̀yìn. Bóyá bọ́ síbi kò kúnlẹ̀, ó lè.
Ó yá, bọ́ síwájú, ó kúnlẹ̀.
Mo ní kò bọ́ síbi
Sún síwájú kó kúnlẹ̀.
Kí ni offence mi tí mo fi máa kúnlẹ̀? What is my offence? Kí ni offence mi?
Kí ló ń gbénu ẹ? Dúró. Dúró, kí ló ń gbénu ẹ? Kí ló ń gbénu ẹ náà?
Olórí,
Ṣé kí n yọnu lára ẹ? Ẹbílẹ̀, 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 ẹbílẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé bá mi jà ní?
Ṣé bá mi jà ní? Fẹ́ jà ní
Ẹ fẹ́ jà ní? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ gbá ṣọṣọ lójú.
Gbàdá ní.
Kí ló ṣẹlẹ̀?
O máa tún ìjà yẹn jà o.
Ṣé kí n bẹ́nu lára ẹ̀?
O máa tún ìjà yẹn jà. Kò yẹ ẹ̀sìn. O máa tún ìjà yẹn jà. A máa tún ìjà yẹn jà. Bó láì bóyá sáré chance mi ẹ. Èmi ní o sọ fún pé kì í.
Ilẹ̀.
Mo rò kó gbádùn. Ok, èmi tí mo wà ní òtútù bí mo wá ṣeré bí ó yá wèrè. Ẹ wọ ọmọ balógun tí ò ní nǹkan kan lára. Ṣé ọmọ balógun ni wọ̀ yìí? Eléyìí ọmọ balógun. Ọmọ balógun ló máa jọ ọ̀pá kan. Ọ̀pá kan.
Àdìó, ọmọ yóò mi wọ́n o. Wàhálà ti wà o, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́ọ̀nà
Ó ti pa. Kí n dúró kó ẹsẹ̀ nà mí ní nǹkan àbí kó yín mi ní nǹkan, mo rò pé ogun yẹn wà kù.
Wàhálà ti dé o.
Ni wọ́n di méjì lọ́jà gbò.
Wàhálà ti dé o, wàhálà ti dé o.
Àdìó, ọmọ yìí ti lọ ní.
Ẹ ṣe mí náà ń sọ. Bàbá ẹ̀ àṣẹ mi àtìyá ẹ̀.
Ẹ wo àwọn nǹkan tí mò ń gbọ́ nípa yín kò dùn mọ́ mi nù. Wọ́n jẹ́ kí n mọ̀ pé tí n bá ti kúrò pẹ̀lú yín, tí mo ti lọ báwọn tó bá fi máa tó aago 12, ẹ máa ti lọ sùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ẹ tí ò bá níṣẹ́ ṣe ni kò jẹ́ kí n mọ̀. Kágbọ́n tó máa ṣiṣẹ́ ṣáwọn kí gbogbo ẹ̀mí community lọ dórí ọba àlù yìí, ṣáwọn kọ́wọ́ wa ló wà. Ẹ jọ, ẹ má sọ mí lẹ́nu. Kí ló ṣẹlẹ̀? Lóòótọ́ ni àbírọ́?
Ó yé wa bọ̀ bàbá, nǹkan tó fà á ni pé alájà rí sí àwọn náà, wọn kì í má tètè close, so àwọn púpù kan máa wà bẹ̀tẹ̀ kó máa jókòó sí wọ́n kó máa mú ọtí bẹ́ẹ̀ tó ṣépè fún nǹkan tó fà á nìyẹn.
Ṣé mo pé n tó sọ, ṣe mọ̀ pé rí sọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sì máa dọ́dọ̀ kábíyèsí ọ̀la sí máa sọ fún kábíyèsí. Ẹ ti gbọ́. Ẹ̀yin náà mọ̀.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀ jáde wọlé gbọ́?
Wàhálà ni o.
Ẹ fọkànbalẹ̀, kò ní sí wàhálà. Dó wàhálà ni, ṣùgbọ́n kò tún ní sí wàhálà. Ẹ̀yin ẹ dúró ń bì, ẹ má jẹ́ kẹ́ni bọ̀dì wọlé. Ṣe àwọn kẹtàmì tí wọ́n ní ká máa ti géètì tí ó kò sẹ́ni tó gbọ́dọ̀ wọlé, kò sẹ́ni tó gbọ́dọ̀ jáde.
Ọ̀gá, já lọ.
Ẹ ti gbọ́, mò ń padà bọ̀ wá báyìí.
Ṣé wọ́n larí mọ́lẹ̀ ní àgbà kò yé mi.
Èmi náà ò sùn lónìí, máa ṣọ́ gbogbo yín káàkiri káàkiri, mò ń bọ̀.
Wọ́n bàbá yìí, bàbá yìí, bàbá yìí.
Ẹni bá ti di púṣà yín, ó ti yẹ. Kó ló bá ó ti yẹ.
Wọ́n á ṣe mí.
Èmi ò sí mẹ́ o.
Àní wọ́n á ṣe mí.
Àdìo, bí bẹ́ẹ̀ bá fọ́ lójú ò lè pààyàn.
Ẹ má bọ̀.
Àwọn balógun ní.